Àwọn tí ẹ̀ ń ṣe ìjọba lé lórí, wọ́n ti fẹ́ máa pín orílẹ̀-èdè yẹlẹyẹlẹ o, àti wípé wọ́n ti fẹ́ sọ di pé ẹ̀yin kẹ́ ẹ ṣe òfin tiyín lọ́tọ̀, káwa náà ká máa ṣe òfin tiwa lọ́tọ̀, tàbí ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ tọ̀dọ̀ yín kò bá ẹ̀sìn tiwa mu. Ọ̀kan lára àwọn àáfà, kódà a ò lè pè wọ́n ní ọ̀kan, wọ́n fẹ́ẹ̀ tó méjì sí mẹ́ta tí wọ́n máa ń sọ irú ọ̀rọ̀ yìí pé ẹni tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni kí wọ́n pa onítọ̀hún.
Ẹni tó bá lóun ò ṣe Islam ma, tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o.
Ṣé lóòótọ́ ní bẹ́ẹ̀ Islam pé tí ẹ bá jẹ́ mùsùlùmí, wọ́n wá sọ pé òun ṣe Islam, wọ́n ní kí wọ́n pa? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lórílẹ̀‐èdè tó jẹ́ ti Islam. Bẹ́ẹ̀ ẹ wọ́n ní ó ṣòro gbọ́dọ̀ kèfèrí, ó ṣe gbọ́dọ̀ ṣòro gbọ́dọ̀ nù ìgbọ́dọ̀ ṣòro torí pé kèfèrí ni sáfù rẹ̀ láìfẹ́ kèfèrí ni.
Ṣé freedom of speech tá a ní ní Nàìjíríà ṣóun náà ló fà á káwọn kan máa ní bí ẹnìkan bá fi ẹ̀sìn kan lẹ̀ lọ sínú ẹ̀sìn míì, dandan ni kí wọ́n pa irú ẹni bẹ́ẹ̀? Lẹ́nu oṣù mélòó kan tá a dìbò yan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé orí ipò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, a rí fọ́nrán kan tí ààrẹ sọ pé àwọn ò kí ń wo social media mọ́. Òun ni mo ṣe wá sọ pé ṣé kì í ṣe àìmá máa wo social media president wa yìí ó máa dá ọ̀pọ̀ wàhálà sílẹ̀? Ká fi ẹ̀sìn kan sílẹ̀ lọ ṣe ẹ̀sìn míì ṣe wá di kí wọ́n pa irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹnu wa dá wàhálà sílẹ̀, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ní apá ọ̀dọ̀ àwa Yorùbá, àwa ọmọ kóòtù òjìrè. Ṣé òfin orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé ó lójú ẹni tó mú, àbí ká ní òfin Nàìjíríà àwọn ẹ̀sìn kan ló fẹ́ fọ̀, kò fẹ́ fọ àwọn ẹ̀sìn míì? Bí kò bá ṣe bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ yìí, ká tiẹ̀ wá gbà pé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọn ò bá kí ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn yìí tí wọ́n máa ń sọ ní ọ̀tún àti ní òsì, ṣé àwọn tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀, ṣé wọn kì í gbọ́ ni? Wọ́n ṣà ń sọ wípé olórí méjì ò lè wà nínú ọkọ̀. Tó lórí méjì bá wà nínú ọkọ̀, ṣó lè rọgbọ? Tí ò bá rọgbọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nítorí pé fìtínà ńlá leléyìí. Tó lórí méjì bá wà nínú ọkọ̀, ọkọ̀ yẹn ò lè rọgbọ. Bí ò bá wá rọgbọ, ìjẹ́ ṣé fìtínà ò dé? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa. Lórí Facebook, wa wà ní Cubase Master bracket Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. Lórí TikTok, Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. Lórí Instagram, Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. Lórí YouTube wa, Òkodoro Ọ̀rọ̀ ní Mídíà. Ẹ sì má gbàgbé láti máa tẹ̀lé wa, kẹ́ ẹ sì tan notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán míì tí ó máa máa jáde. Ẹ bá wa like, ẹ bá wa comment, kẹ́ ẹ ti bá wa share àwọn fọ́nrán wa yìí. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Àwọn ọ̀rọ̀ kan ni mo gbọ́ tí mo sì rí lórí ayélujára. Òun ló jẹ́ kí n wá láti wá béèrè àwọn nǹkan kan lọ́wọ́ àwọn aláṣẹ wa, Lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tí mo fẹ́ béèrè ni wípé ṣé freedom of speech tá a ní ní Nàìjíríà, ṣóun náà ló fà á káwọn kan máa ní bí ẹnìkan bá fi ẹ̀sìn kan lẹ̀ lọ sínú ẹ̀sìn míì, dandan ni kí wọ́n pa irú ẹni bẹ́ẹ̀? Lẹ́nu oṣù mélòó kan tá a dìbò yan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé orí ipò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, a rí fọ́nrán kan tí ààrẹ sọ pé àwọn ò kí ń wo social media mọ́. Òun ni mo ṣe wá sọ pé ṣé kì í ṣe àìmá máa wo social media president wa yìí ó máa dá ọ̀pọ̀ wàhálà sílẹ̀? Ọ̀kan lára àwọn àáfà, kódà a ò lè pè wọ́n ní ọ̀kan, wọ́n fẹ́ẹ̀ tó méjì sí mẹ́ta tí wọ́n máa ń sọ irú ọ̀rọ̀ yìí pé ẹni tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni kí wọ́n pa onítọ̀hún.
Ẹni tó bá lóun ò ṣe Islam ma, tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o. Àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ńgbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sóun lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsì. A ní mú wọn tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé ò ní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, eléyìí tí Imaamu Bukhari àtàwọn míì gbé jáde, Anabi ni man baddala dinahu faqtuluhu. Ẹnikẹ́ni tó bá ti pa Islam rẹ̀ dà tó lóun ṣe má, ẹ pa. Òfin Allah. Àyò sí láti sọ pé mo rí pé ò pé mi, mo ti filẹ̀. Bí ọba pé ọ, wọn náà ò pé pé kó wà láyé.
Kí wọ́n máa pa ẹni tí ọba kó ní Islam. Ṣé lóòótọ́ ní bẹ́ẹ̀ ní Islam pé tí a bá tẹ̀yìn bá jẹ́ mùsùlùmí, ọwọ́ sọ́kò sí Islam, wọ́n ní kí wọ́n pa? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ ti Islam. Bẹ́ẹ̀ ẹ wá ní ó ṣòro gbọ́dọ̀ kèfèrí, ó ṣe gbọ́dọ̀ ṣòro gbọ́dọ̀ nù, ó gbọ́dọ̀ ṣòro torí pé kèfèrí ni sáfù rẹ̀ láìfẹ́ kèfèrí ni. Ìwọ lọ́wọ́ àánú màlẹ́, ìwọ ni pòfẹ́sọ̀ wọlé lẹ́kọ̀ọ́. Àpèjúwe ẹ̀ ó náà ni pé tọba sáfù sọ́jà, wọ́n ti fún ọ ní yúnífọ́ọ̀mù, wọ́n ti gbọ́ òṣìṣẹ́, ọwọ́ sá lọ, wọ́n bá gbọ́ ọmú wọn kó dànù ni. Ẹgbọ́n mi sìn òun lágùn wọn nu. Ṣé ó lè lọ gbígbé gbọ́dọ̀ òun sọ́jà mọ́ ni? Ẹ gbọ́dọ̀ mi, wọ́n pè ọ̀sẹ̀ mi tẹ̀ kan wá ní mísìn ní àì kìíní ni ẹnìkan lásán wọlé wà bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, ọ̀rọ̀ àṣírí àti fẹ́ sọ́ńbẹ̀. Ọkọ̀ sọ pé òní máa wá ní tiẹ̀ mọ́ nígbà tó ti wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó pè ọ̀sẹ̀ tó sì jẹ́ kàṣírí sọ́kàn wọn balẹ̀, àbí wọ́n pọ̀ tó wọn bá ti pọ̀ owó tó àṣírí títí kíni níbi tó jẹ mọ́ ọ̀dọ̀ ara wa kẹ́ fi wé.
Ṣé òfin orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé ó lójú ẹni tó mú, àbí ká ní òfin Nàìjíríà àwọn ẹ̀sìn kan ló fẹ́ fọ̀, kò fẹ́ fọ àwọn ẹ̀sìn míì? Bí kò bá ṣe bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ yìí, ká tiẹ̀ wá gbà pé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọn ò bá kí ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn yìí tí wọ́n máa ń sọ ní ọ̀tún àti ní òsì, ṣé àwọn tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀, ṣé wọn kì í gbọ́ ni? Tá bá sọ pé àwọn tó wà ní ẹ̀ka irú nǹkan bẹ́ẹ̀ láti gbérú ọ̀rọ̀ yẹn lọ síwájú ààrẹ, wọ́n jẹ́ ẹ̀yà míì tí wọ́n gbọ́ èdè tí àwọn ẹni tí wọ́n sọ, ìjẹ́ ṣé ààrẹ wa wọn ò ní ẹni tó gbọ́ irú èdè yìí láàárín wọn tí wọ́n lè sọ fún ààrẹ yìí pé àwọn tí ẹ̀ ń ṣe ìjọba lé lórí, wọ́n ti fẹ́ máa pín orílẹ̀-èdè yìí yẹ́lẹyẹ̀lẹ o, àti wípé wọ́n ti fẹ́ sọ di pé ẹ̀yin kẹ́ ẹ ṣe òfin tiyín lọ́tọ̀, káwa náà ká máa ṣe òfin tiwa lọ́tọ̀, tàbí ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ tọ̀dọ̀ yín, kò bá ẹ̀sìn tiwa mu, kò bá ìlànà tiwa mu?
Àwa ẹlẹ́sìn báyìí, a ó máa ṣe tiwa lọ́tọ̀. Ẹ o, ohun mo ṣe wá jáde pé kí wọ́n bá wa sọ fún ààrẹ lórí gbogbo irú ọ̀rọ̀ yìí, kí wàhálà, kí rògbòdìyàn kó má bàa ṣẹlẹ̀ nílùú. Ká fi ẹ̀sìn kan sílẹ̀ lọ ṣe ẹ̀sìn míì, ṣe wá di kí wọ́n pa irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹnu wa dá wàhálà sílẹ̀, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ní apá ọ̀dọ̀ àwa Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire. Ṣé òfin Nàìjíríà náà ló sọ wípé ẹni bá fi ẹ̀sìn kan lẹ̀ lọ ṣe ẹ̀sìn míì, dandan dandan, ohun tí ìdájọ́ nìkan ṣe fún un ni pé kí wọ́n parú ẹni bẹ́ẹ̀? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má gbà wá kẹ́ ẹ. Ṣé kìí ṣe pé wàhálà ti dé báyìí? Ṣé kìí ṣe pé fìtínà ti dé báyìí? Ṣé kìí ṣe pé rògbòdìyàn fẹ́ ṣẹlẹ̀ láàrin ìlú báyìí? Kí á fi ẹ̀sìn kan lẹ̀ lọ ṣe ẹ̀sìn míì, gẹ́gẹ́ bí àwọn àáfàá yẹn ṣe sọ, ẹni tó bá ń ṣe Islam tẹ́lẹ̀, tí ó bá ṣe Islam mọ́, dandan dandan ni kí wọ́n pa ẹni yẹn. Nǹkan tí òfin ni kí wọ́n ṣe nìyẹn. A ọ̀rọ̀ yìí ò mà dá tó. Ahmed Tinubu, ẹ̀yin ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà o, ẹ má jẹ́ kí wọ́n bà orílẹ̀‐èdè yìí jẹ́ mọ́ yín lórí. Wọ́n ṣàǹsọ wípé olórí méjì ò lè wà nínú ọkọ̀. Tó lórí méjì bá wà nínú ọkọ̀, ṣó lè rọgbọ? Tí ò bá rọgbọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nítorí pé fìtínà ńlá leléyìí. Tó lórí méjì bá wà nínú ọkọ̀, ọkọ̀ yẹn ò lè rọgbọ. Bí ò bá wá rọgbọ, ìjẹ́ ṣé fìtínà ò dé? Ṣé wàhálà kò dé sáàrin ìlú? Ká fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀, ká lọ ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe, tàbí ká lọ ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tàbí ká tiẹ̀ lọ ṣe ẹ̀sìn míì, wọ́n ní ìdájọ́ ni pé kí wọ́n parú ẹni bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ bá wa pe àwọn àáfàá yìí láti interrogate wọn ní pé ṣé òfin Nàìjíríà ló sọrú eléyìí, àbí ẹ fẹ́ bà orílẹ̀-èdè Nàìjíríà yìí jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu? Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ o. Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìjà ẹ̀sìn kò ní ṣẹlẹ̀, rògbòdìyàn kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa kákàkiri, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó délé kódóko. Òkodoro Ọ̀rọ̀ ní mídíà, ire o.